Bàbá wa Imam Fúlàní tòní, bí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ tọmọ Ìlọrin tá à ń bá ń jà, ẹ pè wá lásìkò kó tó bàjẹ́. Ẹ pè wá lásìkò, ẹran ní sí wa. Bàbá ìmáàmù tòní, bàbá Muhammadu Bashir alimam, nínú tẹ́kọ̀ọ́ lára bàbá wa tí wọ́n gbéṣẹ́ ń bẹ̀ tẹ́yìn fi gbà yìí, òun ní kíni? Ẹ má dá sọ̀rọ̀ social media. Ọ̀rọ̀ social media erìlì, irọ́ ló pọ̀ ń bẹ̀, àhesọ ló pọ̀ ń bẹ̀. Social media ọgbà wèrè, àwọn wèrè wo ní bẹ́ẹ̀? Àwa rèé. Tọ́ ọ̀bá mọ̀ ẹni tí mọ́mọ́ kírun sí ilá nísìnyí, jẹ̀rẹ̀ wọn pọ̀, wọ́n fi ra rẹ̀ síbẹ̀ níbi ìbínú, torí pé ńgbà tó bá ń bínú pé wọ́n ṣe yẹn ń gbọ́dọ̀ ní BP tó ní kú, ó ti kú báyìí dé, wọ́n pè ní o. Aláhu àkíbárú mẹ́rin náà ní ọjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa bínú eré ẹ̀sọ̀ yìí lẹ̀. Ìmáàmù yìí ní mímọ́ àdúgbò wà ní hikima wà sọ́búrì, èyí náà ní àwọn àtúwà fi ṣe wá sí fún wọn. Hikima àti sọ́búrì, bàbá ìmáàmù Alfulani, alimamu Akbar, bàbá Muhammadu Bashir, adúpẹ́ pé àlẹ́nu ọ̀rọ̀ níjọ́ tí ìmáàmù tàná tí wọ́n bẹ́ẹ̀ àmóṣojú wa mo ti dáyé o. Àlẹ́nu ọ̀rọ̀, àwa lẹ́nu ọ̀rọ̀ lónìí níbi èyí. Irú eríire táwọn tàná ṣe làwọn náà ṣe lé ní iye wọn bára mi dúpẹ́. Alimamatu, kéèyàn ọjà mọ́mù tàhátàjù ilà alhikma, ń béèrè fún kéèyàn jẹ́rìí wọn pé tí n bá ní ìjọ tí àbáwá àgbà, àfáwà àgbà, ṣéwù àgbà, Mọ̀lánà Sheikh Shazili rahimahullah, ìjọ tí wọ́n wálé ọba, ẹni tí ọba síbẹ̀ yóò ti gbọ́ kẹsẹ̀ tì náà rí. Bàbá ní wáàsí táwọn lè ṣe fún bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin, òun náà ni wípé ká ṣe bí àdúrà fún ẹ pé Ọlọ́run jẹ́ kí bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin tòní kí wọ́n dàbí Ibrahim tàná tí ṣàní Ibrahim. Wọ́n ní wáàsí ti parí bẹ́ẹ̀, gbogbo tí wọ́n fẹ́ mú pátá ń bẹ láàánú Ibrahim, wọ́n fi ṣe wáàsí fọba. Èmi náà wọ́n ṣe fẹ́ ṣe wáàsí fún màmú tòní ipe gbogbo tẹ̀yàn ní ìdí gẹ́gẹ́ bí hikma, wisdom tẹ̀yàn fi ṣe àyẹ̀wò káṣá ti lọ wò kọ́ ṣe ìmáàmù tàná, wáàsí ti parí bẹ́ẹ̀. Lọ́ndà hikma tẹ́ẹ̀fì mọ̀ pé ìmáàmù tàná yìí wọ́n ṣe jọ púpọ̀, òun ni wípé wọn ò ní àdàbíyà, wọn ò ní mọ̀rìkàsíyà, wọn ò ní sùmùrà, gbogbo wọn pátá ìmáàmù wọn ni. Bẹ́ẹ̀ bá ṣe tààsùbù yóò kábùkù o, kò sí bí ó ṣe tó, kò sí bẹ́ẹ̀ bá tó tọ́bẹ̀ ìfẹ́ lẹ́yà mẹ́yà sí àwọn ẹ̀mí ọkàn lábùkù tí èsè bẹ̀ nǹkan kan èsì ṣe ayé social media láwa yìí, nǹkan kan ò ní ṣe o. Ìjọba tí mo ṣe àdámọ̀ kí ni kí la rí ṣe fún wọn? Ẹ bá ń gbé jáde àbẹ́ ẹ̀gbọ́ àrí kankan ṣe tí ẹ bá gbé fún ọ̀rọ̀ Ọlọ́run tí ó ṣe kálukú lẹ́sẹ̀, àbí wọn gbọ́dọ̀ jẹ́ àgbà lójú wa rí. Kọ́dọ̀ mẹ́kẹ́ ló tún bú wọn, ló tún bú wọn, wọ́n ní wọ́n máa paná, wọ́n paná táwọn ẹ̀kan bá jí owó kó tẹ́ bá ń bọ̀ wá. Kí la rí ṣe? Kẹ́ ẹ máa dá mi lóhùn. Ìjọba tí ń bú ṣe Ibrahim mú, kí la rí ṣe? Ìjọba tí ń pèsè Ahmed Tijani ní TJ, kí la rí ṣe? Tí wọ́n ní súnà làwọn ṣe, tí wọ́n sàrífín àbẹ́mi wọn ò bú ẹ lọ́lẹ́ wá bẹ́ comment. Èébú ni rẹ̀yìn, èébú ni rẹ̀yìn. Àwa ń sọ bàbá wa ìmáàmù tòní wípé nínú ẹ̀kọ́ àti hikima tí ń bẹ lára ìmáàmù tàná tí wọ́n rí gbà ní wípé kọ̀sẹ́ni tó mọ bàbá ní àdàbíyà, mọ̀rìkàsíà, sùmùrà, wọ́n sá mọ̀ wọ́n ní ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin. Òun ló fi jẹ́ sí pé tẹ́nìkan bá ṣẹ̀ ní mọ̀rìkàsí, wọ́n lè lọ bẹ̀. Béèyàn ṣẹ̀ ládàbí, wọ́n lè dá sí. Béèyàn ṣẹ̀ ní mọ̀kóńdòrò, wọ́n lè dá sí. Kọ́lẹ̀ ní tó belong sí kankan mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n máa respect pé ìmáàmù ní bọ̀ yìí. Kí bàbá wa ọlọ́lá wa ìmáàmù wa àgbà tòní kí wọ́n kọ́ sí lẹ́yìn ipe gbogbo ẹ̀hún ẹyọ̀kan ni ẹni. Inú hikma tí ń bẹ lára bàbá wa ọlọ́lá wa tàná Muhammadu Bashir alimam tá a fẹ́ kí ìmáàmù wa tòní kí wọ́n emulate, òun ni wípé ọ̀rọ̀ kan ò ní máa lọ láyé kẹ́ ẹ wá gbọ́ kí ìmáàmù wa ó dá sí lérí social media, kọ́dà bí wọ́n bú wọn. Àbá ìmáàmù tòní, ẹ lọ́kọ́ o, àwọn ọmọ inú ayé rẹ o, àwọn ọmọ inú social media rẹ o. Tó o bá fẹ́ jẹ wòtòwòtò ní social media, má dá sí tí wọ́n ṣe. Bí wọ́n bá bú yín, torí wọ́n bú yín, wọ́n kú tí ń bú yín nísìn. Wọ́n bú àbọ̀ lọ́lọ́ ọba ìlú Ìlọrin, wọ́n ló ṣe jẹ́ Fílàní ní máa jẹ́. Ẹ dákun, sóhun tó jẹ́ Yorùbá tó submit application, ó qualify, wọn ò fún ni. Bàbá ìmáàmù tòní, bàbá Muhammadu Bashir alimam, nínú tẹ́kọ̀ọ́ lára bàbá wa tí wọ́n gbéṣẹ́ ń bẹ̀ tẹ́yìn fi gbà yìí, òun ní kíni? Ẹ má dá sọ̀rọ̀ social media. Ọ̀rọ̀ social media erìlì, irọ́ ló pọ̀ ń bẹ̀, àhesọ ló pọ̀ ń bẹ̀. Ló fi jẹ́ sí pé ìwọ tó ń bá ń hi ọ̀rọ̀ ń bẹ̀ tó ń sì ń sọ ọmọ kàbùkù sí ni. Bí wọ́n bá bú yẹn dáadáa wa, bàbá imam, ó ti má wà láà iṣẹ́ yín kọjá kẹ́ ẹ máa ráyè fèsì. Tẹ́ ẹ bá abádé ẹ má fèsì yìí náà, kì í ṣe pé kí nǹkan ó bàjẹ́ kẹ́ ẹ má máa tó ṣe lábẹ́nu social media rẹ̀ ní dá sí. Tẹ́ ẹ bá fẹ́ ṣe wá sí lérí tí ń lọ láì bu ẹnì kankan, ipò yín ti débẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Àmọ́ wàláhì, ẹ má fèsì ọ̀rọ̀, ẹ fi social media lẹ̀ o. Ọgbà wèrè ni bàbá Ádámà sáà ní pé mo sì gbà bẹ́ẹ̀. Social media ọgbà wèrè, àwọn wèrè wo ní bẹ́ẹ̀? Àwa rèé. Tọ́ ọ̀bá mọ̀ ìyọ́ra mi kúrò nínú ọgbẹ́ tí wọ́n kọnu. Àlìhíkímà tí útúbà ní ká ṣàlàyé fún bàbá wa, ṣé àmọ̀ pé ìmáàmù làwọn náà tẹ́lẹ̀, ìmáàmù jàmí wọ́n mọ̀, ṣùgbọ́n ànábì gan máa sọ pé ẹ ṣe wá sí fẹ́mi náà, ẹ ké Kùránì fẹ́mi náà. Híkímà yẹn ni wípé ẹ sọ òde lọ, gbogbo òde kéèyàn máa lọ, bá ti dé kò tẹ́ déhùn. Ló fi jẹ́ sí pé bí ọ̀ la ilaha illallah, olówó eré gbogbo wa, àfáàgbà mẹ́mù tàná tí wọ́n bá ń bọ̀ wábì kan, Wọn bí ọ̀dà ibi tó ẹ pé bẹ̀lẹ̀ pé ṣé èyí tẹ́ pé gan ó ti lọ tán tí ọmọ àbọ̀ tẹ́ mọ̀ fi pa ẹ lọ gba ipe ibi tẹ́ ẹ máa ń bọ̀ wá bẹ́ẹ̀, ibi tí wọ́n pè yín ni, ibi tí wọ́n pè yín ni o. Gbogbo òde kéèyàn máa lọ, ẹ mú yìí náà. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ ní bàbá ìmáàmù tàná, ẹni bá ka Kùránì bẹ̀rẹ̀ wà ní ẹ fún lówó ẹjọ́ máa kó lọ. Ẹni bá ṣe mẹ́dù wà ní ẹ fún ẹjọ́ máa kó lọ. Bí wọ́n bá ń pè wọ́n pé ẹ wá ṣe ìgbà kéwù wòlímọ̀ fáwọn ẹnìkan, wọ́n béèrè pé ta làfáà tó kọ, wọ́n sì fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Ẹ mú ikímọ̀ ń bẹ́ o. Ẹ lè ṣe mẹ́mù lérí ara yín nìkan, ẹ mójútó àwa tí wọ́n bá kó sábẹ́ yín. Irú wa yín náà ní sàlẹ̀ kọ́ ọmọ tí wọ́n yìí pé kẹwàá gba kéwù fún àwọn òbínú. Ẹ ti di bàbá wa, ẹ kàn pé wa náà ní pé tọ̀ ẹ dáwó fóun náà, òun lọ́kọ́ mọ bí bàbá tàná ti ṣe. Ikímọ̀ mi nù. Bẹ́ẹ̀ ikímọ̀ inú tẹ́ lọ lè mú bàbá wa imam, ẹ dákun abẹ́yìn tẹ́ mú lára ẹ bàbá wa tí wọ́n gbéṣẹ̀, tẹ́ sì tún fi kún jù bẹ́ẹ̀ lọ. Tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀, bàbá wa imam Fúlàní tòní, bí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ tọmọ Ìlọrin tá à ń bá ń jà, ẹ pè wá lásìkò kó tó bàjẹ́. Ẹ pè wá lásìkò, ẹran ní sí wa, ẹran ní sí wa, ẹ tètè bá wa só kó tó bàjẹ́. Kọ́dọ̀ dára lójú lọ́dọ̀ Ọlọ́run ikú bàbá wa imam tí wọ́n gbéṣẹ̀ yìí, àìsíláyé wọn ó fàyè lẹ̀ fún àwọn nǹkan kan tó bàjẹ́ nínú àwẹ̀ tó kọjá yìí. Ọjọ́ dá wa lójú torí pé ní àwẹ̀ tòkè lọ́hùn, nígbà táwọn nǹkan náà fẹ́ ṣẹlẹ̀, gbogbo alájọ rí níbi wọ́n ti ń ṣe wá sí lọ́wọ́ pé wọ́n sọ fún mi nísìnyí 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 pé àfa àgbà, bàbá wa àgbà lágége, wọ́n ní wọ́n bínú. Mo wá pè, wọn ò gbé. Àmọ́ mo wá sọ fún pa wọn, mo ní kó dákun nígbà tí wọ́n bá ti kó jíṣẹ́ mi, torí mo gbọ́ pé ọ̀rọ̀ náà lágbára púpọ̀, ó sì níbi tóun bá dé lòun ó ti bẹ̀rẹ̀ lọ́la. Ó ní kó dákun, kó dákun, kó dákun, kó má bẹ̀rẹ̀. Mo fàfà àgbà bẹ̀ wọ́n, wọ́n rán pa bàbá kalẹ̀, wọ́n sì jíṣẹ́, mùdíù sì jánu bẹ̀. Wàláhì làzim. Ṣé ẹ máa ṣe bẹ́ẹ̀? Ọ̀rọ̀ ọjà lè ṣe bẹ́ẹ̀. Ìkìmọ̀ ìmáàmù wa nígbà mọ̀ràn èyí tó wá tẹ̀lé àbá ìmáàmù, ẹ ní sẹ́ẹ̀tì ọ̀rẹ́ mọ́ o. Salam, ọ̀rọ̀ tó lẹ́nu, ẹ ní sẹ́ẹ̀tì ọ̀rẹ́ mọ́. Kí ní jẹ́ bẹ́ẹ̀? Ká tó jọba, a lè ní àwa bíi méje tá àjọ mọ́ rìn, kò sírò ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ní irú ipò ọ̀rẹ́ yín nísìnyí ní Ọlọ́run àti àná Muhammad àti àwọn tíra yín, gbogbo wọn gbọ́dọ̀ gbọ́ yé. Ìkan nínú àwọn àbúrò wa, ọmọ wa ní ìwà ń bá mi sọ̀rọ̀, ó ní ọ̀rẹ́ bàbá wa ìmáàmù àgbà yìí ni. Mo ní lọlé gbọ́ yé nísìnyí pé bàbá jìnnà sí ọ o, wọn ò fi tàbùkù rẹ o, wọ́n ti wà nípò bẹ́ẹ̀. Ìmáàmù wa wá mi wálé mọ́ bíi ti kíni? Wọn máa wá mi wálé, wọn máa wá mi wálé fún kíni? Fún kíni? Àwa lámọ̀ràn lè kí wọn bí ayé wọn, àwa lámọ̀ràn lè bù kí wọn níbi ayé wọn. Ẹnu ká ní tá a fẹ́ ṣe ká pè wọ́n lókù, èyí tí wọ́n bá ráyè wá. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin náà ló híkímẹ́ o. Àjọ ń bá bọ̀ ní ẹ ti bá débi tẹ́ní kálukú ọmọ yòyò wọn rẹ̀, ẹ ti bá débẹ̀. Àwọn onílé sọ yìí, àwọn kan bẹ tọ́rọ̀ bá ti lè fún wọn, tọ́ bá ti lè kíláàsì wọn síbi kan, ẹja ṣe bọ́lọ̀ ti ṣe fún àná Muhammad fún wọn. Ẹ bá tọ́lọ̀ sọ fún ànábì ni, ó ní wàlá mustani sí nàlẹ́ hadisin. Bẹ́ẹ̀ bá dé ànábì tán, tẹ́ ẹ jẹun, tọ́lọ̀ bá rí pé ẹ jẹun, ẹ túká, ẹ má jòkó ìpẹ́ tó ń ṣe fàájì kankan mọ́. Fàyínà zaka yùsí nàbíyà, yóò sì máa ní ànábì la, yóò máa wá tijú, kò ní lè sọ. Wallahi la yasa ìmìnà làákì ṣe àn, Ọlọ́run sì lóhun ètìjú láti sòótọ́. Ipò orú ẹni tó bá lè gbé ẹsẹ̀ sí bàtà tá ànábì jù lẹ́ẹ̀bí tìmọ́mù yìí, kìí ṣe ibi tẹ́yìn ọ̀bọ̀ síbẹ̀ tẹ́ẹ̀mà ẹ máa lọ lè tẹ́ẹ̀mà lè hó tẹ́ẹ̀mà lè ṣeré tẹ́ ìpẹ́ yìí ni bàbá tí ẹ̀yin lọ̀rẹ́ bàbá tí wọ́n mọ̀ ẹran bẹ̀rù, ó kọjá kéèyàn mọ̀ ṣeré. Àwa wà mẹ́, àwọn èèyàn máa tò ní tí wọ́n máa yanjú àlámọ̀rí. À ní pé ká máa bá àwọn ọ̀rẹ́ wọn jà, à ní pé kí wọ́n dọ̀tá wọn, à máa ń sọ fún wọn ni wípé ìwọ ọ̀rẹ́ tó bá ti rí tó rí wọn, iṣẹ́ ìlú ni. Ẹ lọ mú dání o. Tẹ́ ẹ bá bú mọ́mù, ẹ kábùkù lọ́dọ̀ wa o. Bó ṣe rí nu wà sọ́bọ̀. Mo ti kò níbi hikima, àlè ka hikima ẹ̀ tán, àmọ́ tó ẹ sádàkùn lára hikima. Mo gbọ́rọ̀ yìí, ẹ máa gbọ́ kí bàbá ìmáàmù tó ní ká máa gbọ́. Mo gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu ajárẹ́sì bàbá wa oníwàsí àgbáyé, ọlọ́ba kí àbó oníwàsí àgbáyé sì bá wa ṣàánú ajárẹ́sì wọn, ọ̀rẹ́ mi ni wọn, àfáà wa Abdulrauf tí wọ́n járẹ́sì wọn níjọ́ náà. Mo wá wà sí wọn ni wọ́n wá ń sọ̀tàn ìgbà tí bàbá wa ìmáàmù tàná tí wọ́n gbéṣẹ̀, wọ́n wá ń sọ̀tàn ìgbà tí wọ́n ṣẹ̀ jẹ. Wọ́n láwọn gbọ́rọ̀ náà lẹ́nu bàbá oníwàsí àgbáyé sẹ́yìn pé bàbá náà mọ̀tàn púpọ̀. Wọ́n ní wọ́n dákọ̀ àfa àwọn àfa àgbà ni. Ó wá lọ sí ilé ìmáàmù tàná nígbà wọn jẹ tí ò ju bíi jọ mẹ́rin márùn lọ. Wọ́n á gbé láńtà lọ́wọ́, wọ́n á lọ kan wíńdò, wọ́n ti kẹ́lẹ́kùn pé wọ́n ní ìmáàmù ní tani, wọ́n ní bàbá wọn sì padà. Bàbá lọ, ó wá díjọ́ kejì, ó wá lọ lójú ọ̀sán. Ah, lágbájá, ọlọ́wọ́ bọ́ sí àwọn àfàgbà ni o, ọlọ́wọ́ bọ́ sí, ọlọ́wọ́ dúró tí ọ yóò ṣe dáadáa. Èmi wá kan wíńdò ẹ̀ lánàá, mo ṣe bó ń sùn ni, mo rò pé ó ń sùn ni. Mo wá rí wípé bí mo ṣe kàn fẹ́rẹ́ náà nǹkan púpọ̀, mo wá rí pé ó sùn. Má sùn o, má sùn o. Gbogbo òpó tó bá ti di wípé ẹnìkan ṣiṣẹ́ lẹ́lòmí ọ̀bọ̀ sí, ó dangerous. Ẹlòmí Ọlọ́run èsè táwọn hàn lè mọ̀, ó sùn ni. Lèmi fi máa sọ fáwọn èèyàn wípé dákun, kí ni wòran lára mi? Èmi tẹ́yìn láwọn èèyàn ń wò, ẹni tí sídìí kẹ́wò mi ń bẹ, ẹni tí ń wò wípé àkí ló dé láti jọ yìí, ó yẹ kí nǹkan ti bàjẹ́ ń bẹ. Lèmi ọmọ wa sùn, ọ má sùn kọ́ ọmọ sí èrè. Mọ bá wọn ọmọ ìyá mi wínú o.
Àwọn abẹ́ yọ wá sí mbẹ́. Bàbá ìmáàmù tòní, ẹ má sún o, ẹ má sún o. Ẹ rí bàbá ìmáàmù tàná ni tí wọ́n bá bínú, atẹ́gùn lè máa fẹ́ǹsì méjì nílé. Àjọ wà lọ́dọ̀ wọn fáwọn case kan jọ kan. Tí wọ́n bá sọ̀rọ̀, Ọlọ́run àti gbọ́ tí èso ogun. Bàbá ìmáàmù yóò lídìí wa tí wàhálà bá fẹ́ wọnú ìlú ní ogun tàkọ́kọ́. Ẹ ti mọ̀ kí wọ́n máa dákọ̀ ẹ̀ àti ní èyí kọ̀pẹ́kọ̀pẹ́ yìí kí la sà wàrọ̀dàláwù lẹ́dí náà kábàrú bí kẹ́sì yín lámùyànálù khairan wàkàfàláhù lìmúmi ní nàlìkìtàlà wàkánàláhù kọ̀wíyá ní aziza. 41 ní jọ́kẹta ní tẹ́fẹ́ ó ṣeéṣe. Àwa yìí bẹ́ẹ̀ èyí fi pé ràmí lẹ́yìn o, èyí fi ń sọ bí ìmáàmù ṣe rí pé ẹni tí ò bá sùn. Wọ́n sì ń sọ fún wa níbẹ̀rẹ̀ sẹ́nà wípé iṣẹ́ tá a fẹ́ ṣà yìí, Ọlọ́run wọlá pé bàbá ń ṣe, Ọlọ́run gbà, yín máa gbà, Ọlọ́run máa gbà, bàbá ti ṣe, yín máa gbà, yọba yìí náà. Ikiman wasop ìmáàmù nídìí kéèyàn ní sùúrù sà. Bàbá ìmáàmù Fúlàní, ẹni sùúrù. Èyí tẹ́ máa fi kí yín nù torí èmi tí ìráyè yọ síbẹ̀ nísìn, torí pé àwọn tí kíkan yìí lẹ́ni tí ń sọ yìí, kí n kí wọn lókun ibi mọ̀kọ́dìmọ̀ ní ìdúró sí lónìí, toró ti di wá sí máa lọ́wọ́. Bàbá ìmáàmù, ẹ jẹ́ kí sùúrù ọ̀pọ̀, ẹjọ́ pọ̀, ẹjọ́ pọ̀, ẹjọ́ pọ̀. Bí sùúrù ọ̀bá pọ̀ ní máa dàbí nǹkan kọ́dọ̀ lè jẹ́ pé ruwa yìí náà láàrin yín fín. Ẹ sáà ti di bàbá wa, ẹ ṣe sùúrù. Ẹlòmíì náà wọ́n lè sàrífín lóde, ẹ ṣe sùúrù. Wọ́n lè sàrífín ní àràǹdí yín, ẹ ṣe sùúrù. Ó lè jẹ́ pé ẹnìkan ní ó bu àfa yín, ẹ ṣe sùúrù. Bẹ́ẹ̀nìkan bá bú àfa yín ní sẹ́tí kọjá ẹni tó mọ̀ fèsì, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Àgbàlagbà yín, ẹ̀yin kẹ́ ti ju àfa yín lọ́nù lù. Gbogbo ẹnu mo fi sọ bẹ́ẹ̀, gbogbo ẹnu mi yìí ni mo fi sọ bẹ́ẹ̀ pé ẹ jí ju àfa yín lọ́nù lù. Ṣùgbọ́n rírì àfa yín ni ẹ ju ìpìlẹ̀ yín lọ. Ẹ lọ gbọ́ báwọn èèyàn ní tóbi kó ju ìpìlẹ̀ rẹ lọ. Odò tó bá lọ́wọ́ gbàgbé ìpìlẹ̀ kì í sábà dáa.